Dandan ni dandan, mo yọ̀ fọlọ́mọ ìjọ alámọ̀ o, àtàtà pàmbótó rìbótó, ọlọ́mọ ló láyé o, àtàtà pàmbótó rìbótó, á fún wa lọ́mọ o, ọmọ làṣọlá yẹ́yẹ́. Yeah! Múdù mi rẹ̀ o.
Báyìí la ṣe rí Zainab Bakare o, tó bẹ̀rẹ̀ sí í yíra lẹ́ńlẹ̀ nígbà tí wọ́n gbọ́ news wípé Lateef àti Mobimpe wọ́n ti bí ìbẹ́ta o. Ah, this is good news. This calls for celebration because gbogbo alárí nǹkan tí wọ́n ti fi ojú wọn tí wọ́n ti fi hàn ní orí social media yìí. Kí Mobimpe má lọ comment sí ẹni tó bá bímọ lásán, bóyá àwọn èyí colleague máa rí tó máa bunú comment section, "Ah, you are a barren. Ah, ò ní womb, ìgbà ó wàá bímọ?" Oríṣiríṣi èébú tó máa bu látọjọ́ yìí. So òun la ṣe rí ní àti àárọ̀ òní tí Lateef tí wọ́n ti post this good news on the 1 May 2026. Gbogbo àwọn colleague wọn ni wọ́n kàn ń jó, wọ́n kàn ń yọ̀, they are reposting it, including their fans, families and friends. They are just happy for them. Congratulations to them, their joy will last forever. Àbárí àdúdú máa dán náà, Bíọ́lá Adébáyọ̀ ló náà bá post o. Ó ní láti bíjọ́ 3 òun sí online látàrí gbogbo bad news tó ń lọ, gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ tí ẹ̀ sùn òun sí online. Òun kàn ní ẹ̀kàn tí ẹ̀ jẹ́ ń ganu sórí social media, èwo ló ń lọ, èwo ló ń lọ sìn. Bó ṣe rí this good news nìyẹn, torí àwọn pictures yìí ṣe pé nǹkan tó ń trend látàárọ̀ nìyẹn wípé Lateef àti Mobimpe ti bímọ, táwọn náà tún post sí orí verify page wọn. Bó ṣe ní inú ń dùn o, ayọ̀ wọn á kún lágbára Ọlọ́run. Àtúrí àwa wonderful actor Ṣẹ́gun Ògúngbè ló bá ní this calls for celebration, that God is very good and very very grateful. Ẹ àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, indeed, téèyàn bá ní ìrètí ní ọ̀dọ̀ Ọlọ́run, ah, Ọlọ́run bá máa mú wá sí ìmúṣẹ o, téèyàn ò bá give up. Bá ṣe rí tó ṣe kọ lovely write up, tó ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún ìyá ọlọ́mọ àti bàbá ọlọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ní tíátà lárí tó comment tí wọ́n dẹ̀ tún repost, in the likes of Ọmọwùmí Àjíbóyè náà post, Táwa Àjíṣefínní, Regina Chukwu. There are so much. Ọkọ̀ bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún ẹ. Tún máa bá a subscribe whenever you come across our channel. I.